Yes, ma.
Àkọ́kọ́, mo fẹ́ kẹ́ jọ̀ọ́ ẹ bá mi rìnrìn àjò kan, torí tí nǹkan bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó níbi tó ti ń bọ̀. Mo fẹ́ kẹ́ bá mi rìnrìn àjò yẹn sẹ́yìn. Màá bẹ̀rẹ̀ láti ọwọ́ ọ̀gbẹ̀yìn. Ọwọ́ ọ̀gbẹ̀yìn náà ni déédéé ìgbà tí wọ́n fẹ́ pa ọkọ mi. Nígbà tá à ń rìnrìn àjò yẹn lórí ọ̀rọ̀ June 12, a ti sáré sáré ṣe gbogbo ẹ̀. Àárín ẹ̀ wọ́n pa ìyálé mi, àárín ẹ̀ wọ́n pa àìmọye èèyàn, wọ́n pa àìmọye àìmọye ọmọ ọlọ́mọ. In fact, ìkan nínú àwọn ọmọ tán pa yẹn, àwọn òbí ẹ̀ sọ wípé mo ń láti tẹ̀lé wọn gbé òkú ẹ̀ wálé. A ní fọwọ́ gbọ́mọ sí láéláé lágbára àṣẹ Ọlọ́run tó dáyé àti ọ̀run. A ní mọ sàárè ọmọ o lágbára Ọlọ́run. Ìdí tí gbogbo àwọn tán kù yìí ṣe kú ní pé kí ìyà má jẹ àwọn èèyàn wa. Nígbà tó kù díẹ̀ kó tó di pé wọ́n fẹ́ pa ọkọ mi yẹn, Ọlọ́run fi ìran yẹn hàn mí wípé wọ́n pa ni, wọ́n pa á, wọ́n gbókùú ẹ̀ wálé. Mo wá sáré lọ bá gbogbo àwọn èèyàn ńláńlá, pàápàá jùlọ àwọn tí wọ́n dá sí ọ̀rọ̀ June 12. Mo lọ bá olóògbé bàbá wa Gani Fáwẹ́hìnmí, kọ́lọ́run bá mi dẹlẹ̀ fún wọn. Mo bẹ̀ wọ́n, mo ní à ẹ bá mi pariwo síta o, wọ́n mà fẹ́ pa ọkọ mi. Ẹ jọ̀ọ́, mo rí i pé wọ́n pa ọkọ mi ni. Ó dàbí ìgbà tẹ́ pé ó gbé nǹkan kan sẹ́nu, ó wá ṣubú, ó dà yẹn pé ó mà kú. Ẹ jọ̀ọ́. Ah, wọ́n ní madam, wọ́n ní kò lè rí bẹ́ẹ̀, pé wọ́n ti sọ fáwọn wípé ó máa wálé. Ah, mo ní nǹkan tí mo rí ni o. Mo sáré sáré lọ bá gbogbo wọn káàkiri káàkiri, mo lọ ń kanlẹ̀kùn lé wọn dòrúdòrú. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ bá mi pariwo síta, wọ́n fẹ́ pa ọkọ mi. Ah, gbogbo wọn ní madam, kò rí bẹ́ẹ̀, wọ́n ti assure àwọn láti international everywhere pé wọ́n máa fi sílẹ̀. Ah, mo ní mi ò mọ nǹkan tí international ń sọ o, nǹkan tọ́lọ́run fi hàn mí ni o. Ìgbà tó yá, tó tún di òru, mo tún padà sọ́dọ̀ mentor mi. Mo jí ìyàwó wọn pé kán jọ̀ọ́, kán bá mi bẹ bàbá, pé kán bá mi pariwo. Ah, bàbá ní wọ́n ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ lénìí ni, pọ́nà máa filẹ̀ ní next week. Ah, mo náà ń parọ́ ni. Bàbá ní ó dàbẹ́ ní pé àwẹ̀ tí mò ń gbà ti pọ̀ jù, wípé ah, kí ló dé? Àwọn mọ̀ pé mò ń gba àwẹ̀ nítorí gbogbo nǹkan tá a bá ń ṣe, mi ò kí ń jẹun. Àwọn dẹ̀ mọ̀ pé mo wà nú àwẹ̀, àwẹ̀ yẹn ti pọ̀ jù. Àwọn ti ní kán lọ bá àwọn professional tó jẹ́ pé àáfàá, wòlíì, gbogbo wọn, pé kán lọ bi wọ́n kí ló fẹ́ ṣẹlẹ̀. Gbogbo wọn lápapọ̀ pátápátá, wọ́n ní ọkọ mi máa wálé, wọ́n ní ìgbà ẹ̀ máa dáa, wọ́n ní ìgbà ẹ̀ máa túra. So bàbá ní èmi tẹ́mi ò ń ṣe professional, kí ló dé tí mo sọ pé wọ́n gbókùú ẹ̀ wálé ni? Ah, mo lémi ò mọ nǹkan tí gbogbo wọn rí o. Ṣe mọ̀ pé bó ṣe jẹ́ sóníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀, ọkọ tèmi ni o, Ọlọ́run fi hàn mí o, ẹ bá mi pariwo. Àwọn làwọn ò lè pariwo bẹ́ẹ̀. Ìgbà tí ìjọba rí pé mo pariwo sínú pépà pé wọ́n fẹ́ pa á, pé wọ́n fẹ́ pa á pátápátá ni, àwọn náà bá lo àyínìke, náà bá bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe propaganda, wọ́n bá mú, náà bá bẹ̀rẹ̀ sí ní gbé síta pé à plane tán máa fi gbé wá nǹkan kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n ya fọ́tò látìgbà tán ti mú ọkọ mi. The last picture ẹ̀ ní ètàn yà, wọ́n mú jáde, wọ́n ya fọ́tò pẹ̀lú ẹ̀, pẹ̀lú àìgbè. Wọ́n ní kò sí nǹkan tó ṣe, ó wà òkè, àwọn ò pa o, because wọ́n mọ̀ pé àwọn èèyàn máa ń gbọ́ nǹkan tí máa ń sọ gan. So ẹ̀rù wa ń bà wọ́n pé tán bá gbọ́ pé mo ní wọ́n fẹ́ pa ni, àwọn èèyàn lè bẹ̀rẹ̀ sí dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí tan àwọn èèyàn, wọ́n ní ó máa dé ni. Wọ́n ṣà ń sọ fún gbogbo àwọn èèyàn ńláńlá pọ́n máa fílẹ̀ ni. Ah, gbogbo wọn wá ní madam, ṣé mo rí pé even ìjọba bọ́n ṣe ń ṣe gbogbo signals tó ń ṣò ní pé wọ́n fẹ́ filẹ̀. Ah, mo ní òkú ẹ̀ náà ń gbé bọ̀. Ah, ó dáa, ẹ jẹ́ ká máa wò ó, kí n má fa ọ̀rọ̀ gùn. Gbogbo àmọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ìgbà tán pa ọkọ mi, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sọ pé à kí n jọ̀ọ́, kí n jọ̀ọ́, kí n má bínú, pé àwọn ò tètè sọ̀rọ̀. Mo ní kò ṣe nǹkan kan, bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ìgbà tó tiẹ̀ di pé àwọn tán kó wá, tí ìjọba kó wá, wọn kọ́ fẹ́ gbókù ẹ̀ lẹ̀ o, mo láti fa wàhálà ní kán tó gbókù ẹ̀ wálé. Nígbà tí wọ́n wá purọ́ wọn láwọn kó àwọn foreigners wá kán ṣe postmortem. Èmi tí mo ti mọ̀ pọ́n pa ni tọ́lọ́run ti fi hàn mí, wọn ò mọ̀ pé mo máa wá sí ibi tán ti fẹ́ ṣe report yẹn. Bọ́n mo ṣe débẹ̀, mo ní mi ò gba nǹkan táwọn yẹn ń sọ. Bọ́n ṣe rí mi, wọ́n ya sáré sọ pé àwọn ò ṣe report mọ́, páwọn máa fi ránṣẹ́ sí ìjọba Nàìjíríà ni. Mo wá sọ fáwọn CNN gbogbo wọn pé èmi mọ̀ pọ́n pa ni, nǹkan tí mo mọ̀ ní nǹkan tí mo ti rí ni. So wọ́n ní wọ́n pè ò sínú ẹ̀. Ìgbà tí yẹn ṣẹlẹ̀ tó lọ, mo wá sọ fún mentor mi pé nígbà tán ti pa ọkọ mi, ẹ jẹ́ ká tó dáadáa, nítorí ó kúkú ti kú, ó ti kú ná, ṣùgbọ́n irú ikú tó kú yìí kó má ṣẹlẹ̀ mọ́ sí ìran Yorùbá àbí ìrankíran ní àpapọ̀ Nàìjíríà. Ẹ jẹ́ àtó dáadáa. La bá bẹ̀rẹ̀ ìgbésẹ̀, gbogbo nǹkan tí ó yẹ ká ṣe nípa sovereign conference la bá bẹ̀rẹ̀. Tí wọ́n bá máa ṣe sovereign conference, kò ní sí any assembly o, kò ní sí senate o, kò ní sí rep, kò ní sí nǹkan kan o. Straight sovereign conference nìkan ló máa wà. Nígbà tí a gbé gbogbo ètò yẹn kalẹ̀, ìgbà tí Abdulsalam rí, Abdulsalam ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ lọ, gbogbo wọn náà ti ń mú nọ́mbà, ìwọ ló kàn, ìwọ ló kàn, wọ́n ti ń tò ó. Mo ní mi ò ní gbà o, àfi kólógun máa lọ. Ṣẹ́yìn lẹ pa ọkọ mi, àyín náà máa lọ. Ẹ gbé fún alágbádá sẹ̀, ṣe bó dìbò ní ọmọ gbogbo ìlú lápapọ̀ dìbò fún ni ó wọlé. Ẹ gbé fún alágbádá kán dìbò, mi ò ní gbà. Ọlọ́run dẹ̀ ṣe àtìlẹ́yìn fún mi pẹ̀lú gbogbo ìrìn tí mo ti rìn ní ìta káàkiri káàkiri, pàdé olórí oríṣiríṣi, bá wọn sọ̀rọ̀, bá wọn ṣe léyìí. Ó wá di pé dandan ni pé àwọn ológun láti lọ. Wọ́n wá rí i pé kò sí ọ̀nà mọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dàrú. Nígbà tó ń dàrú, wọ́n lọ pe àwọn tí ò tiẹ̀ mọ̀ ń pa ìjàǹgbara tá a ṣe. Ìgbà tí ò dẹ̀ àti ṣe òṣèlú nǹkan kan ò kan èmi, kò sí ètò kan mímí tí wò pé à nígbà tí wọ́n ti sójà ti lọ yẹn, kò sí wàhálà. Tèmi ṣáà ní pé ẹja tó dáadáa. A wá kọ, ó wá ní òun máa ṣe ìdìbò. Ẹgbẹ́ wa nígbà yẹn, à ń pè ní JACON, àpapọ̀ gbogbo ẹgbẹ́ tó ń jà ìjàngbara pé kí wọ́n dá mandate padà fọ́kọ mi. Ẹgbẹ́ yẹn ń jẹ́ JACON. A kọ ìwé kan, a ní "Way Forward for Nigeria: Revolution Not Transition". Nínú ìwé yẹn, ìgbà tá à ń kọ̀wé yẹn, mo wá sọ fún bàbá wa olóògbé, mo ní Ọlọ́run máa sọ fún mi pé lọ́jọ́ iwájú, àwọn ọ̀dọ́ máa dìde báwọn fẹ́ gba, àwọn máa pín ìlú yìí, wọ́n máa pín ìlú yìí. Ah, bàbá ní irọ́ o, pé ìlú pínpín kẹ̀, pé gbogbo ìlú ló ń jìyà, every part of Nigeria nìyà tí ń jẹ wọ́n, wípé ká má sọ̀rọ̀ nípa pínpín. Ah, mo ní nǹkan tèmi rí ṣá, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sínú ìwé yẹn. Ṣé mọ̀ pé bí mo ṣe sọ pé wọ́n máa pa ọkọ mi nìyẹn, tẹ́ni mi ò ń ṣe professional prophet tó ṣẹlẹ̀, àbí tí gbogbo prophet ní kò rí bẹ́ẹ̀, èmi nìkan mo rí bẹ́ẹ̀. Mo ní ẹ bá mi kọ eléyìí o, ẹ bá mi kọ gidi. Mo bá sọ fún wọn náà, bá mi kọ sínú ìwé yẹn. Ẹni tó bá lè ṣe research, wọn ò lè rí online because nígbà yẹn kò tíì sí gbogbo technology tó pọ̀ tó báyìí. Ó wà o, kò tí ì pọ̀ tó báyìí. So ẹni tó bá fẹ́ rí, inú ìwé ló máa ti rí. Tẹ́ bá lọ sí gbogbo àwọn newspaper yẹn, organization, tẹ́ bá fẹ́ lọ sí library wọn, ẹ̀ ẹ́ rí, tàbí kẹ́ lọ sí Gani Fáwẹ́hìnmí library, ẹ̀ rí ìwé tí mò ń sọ yìí. Ní page 33 ẹ̀, Ibẹ̀ náà kọ nǹkan tọ́lọ́run fi rán mi sí gbà yẹn náà kọ sí. Mo ní wọ́n máa call láti pín ìlú, àwọn ọ̀dọ́ ni. Tó bá di ìgbà yẹn, kí ìjọba má yọ ẹnikẹ́ni lẹ́nu o, nítorí ó wà legitimate, ó dẹ̀ wà justified. Ní 1999 òun la kọ ìwé yìí, March 11, 1999. Ìgbà yẹn lọ́lọ́run bá mi sọ, wọ́n dẹ̀ kọ sínú ẹ̀, wà ń bẹ̀. Ẹ bá lọ sí any of the organization, newspaper organization, wọ́n ní àwọn kọ̀ọ̀kan náà ó yẹ kán sì ní lọ́wọ́. Page 33, ibẹ̀ ni. Bọ̀ bàbá ṣáà sọ pé ẹ kí n ṣáà ní sùúrù, ẹ àwọn máa àwọn youth yẹn, tó bá di bẹ́ẹ̀, kán ní sùúrù, kán jẹ́ ká jọ sọ́mu ní à ó dáa, tó bá di ìgbà yẹn, ó máa ṣẹlẹ̀ o. Bọ̀ǹgbà tá a gbé proposal fún àwọn tó fẹ́ ṣe ìjọba ńgbà yẹn, wọ́n reject ẹ̀, because ní page 103 a sọ suggested agenda for the conference. Number one ẹ̀, a béèrè first question. Tẹ́ bá ti dé conference yẹn, a máa kọ́kọ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ everybody. 1999 ni mò ń sọ yìí o. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé wọ́n fẹ́ láti máa gbé pọ̀ as ẹyọ kan ní Nàìjíríà, àbí kó ní kálukú máa lọ lé? Náà bá ní áá, irú ìbéèrè wo nìyẹn? Kí ló dé tá à ń béèrè ìbéèrè bẹ́ẹ̀ yẹn? Áá, mo ní ìgbà tí ò ń ṣe pé kankan náà ni wá, a kì í ṣe kankan náà, a máa béèrè. Nígbà tó dẹ̀ jẹ́ pé a pé conference rí, àkọ́kọ́ time tá a máa pe conference lélẹ̀, ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, ṣe báwọn amúnisìn ló so wá pọ̀? Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé a sì jọ fẹ́ wà pọ̀, àbí kó ní kálukú máa lọ? So tọkàntọkàn la máa fi dáhùn, la máa fi ṣe nǹkan tó tọ́, la máa sọ pé òkè, a fẹ́ máa lọ, ó tì, a fẹ́ dúró. Àwa fúnra wa la ṣáà máa sọ bẹ́ẹ̀. Kì í ṣe pé èèyàn kan ló kó wa pọ̀ by force by fire, tó dẹ̀ jẹ́ pé nítorí benefit tí wọ́n ní alótì. Wọ́n ní irọ́ irọ́, question yẹn ò lè ṣeé ṣe. Kinní kan ni Abdulbaki Abdulsalam kò gbà á. Wéréwéré ló bá sáré ṣe wìrìwìrì, àwọn kọ constitution, àwọn ṣe lè. Actually, constitution yẹn, Abacha ló fẹ́ lò ó, torí Abacha náà fẹ́ di alágbádá, òun náà fẹ́ contest kó tó di kó lọ, tí ò fi bọ́ sí fún un. So wọ́n ṣáà package constitution yẹn, àwọn èèyàn mélòó kan tí wọ́n pé 10, wọ́n sáré rush ẹ̀, wọ́n kọ̀kọ́ kúkọ wọn síbẹ̀. Kì í ṣe pọ́nkọ tuntun o, wọ́n máa ń repackage ẹ̀ ní constitution àtìgbà àwọn amúnisìn náà máa ń repackage, repackage, repackage. Ó ṣàkọ gbogbo ẹ̀ níkọkúkọ ń bẹ̀. A dẹ̀ ń bá fà á láti ẹsẹ̀kẹsẹ̀ pé constitution tó kọ yìí, ó wrong. Ṣùgbọ́n ńgbà tó yá, àwọn èèyàn sọ wípé kí n ní sùúrù, kí n má bá wọn jà mọ́, ipe ṣèbí Yorùbá náà gbé fún, kí n má bá wọn jà, pàápàá jùlọ Yorùbá tó wá láti ìlú ọkọ mi. Mo ní ìyẹn kọ́ ni issue o. Wọ́n ti pa ọkọ mi, wọ́n ti pa ọkọ mi. Ẹ jẹ́ àtúntò dáadáa torí àwọn tó ń bọ̀ níwájú, ọjọ́ iwájú. Èyí tí wọ́n kọ yìí, èyí tẹ ìgbésẹ̀ tán fẹ́ gbé yìí, ìgbésẹ̀ tó máa fìyà jẹ aráàlú ni. Nǹkan tọkọ mi àti àìmọye dẹ̀ ṣe fẹ̀mí wọn lélẹ̀ nìyẹn. Nǹkan tí àìmọye wa tá a ṣe struggle, tá a làágùn lé lórí, ó níye sacrifices tá a ṣe. Mo ní kò gbọdọ̀ lọ lásán o. Ọ̀rọ̀ pé wọ́n mú èèyàn láti ìlú ọkọ mi kọ́ ní issue. Ẹ jẹ́ àtò dáadáa, ó lè dọ́gba fún gbogbo aráàlú. Wọ́n ní tó bá ti débẹ̀, á máa ṣàtúnṣe gbogbo nǹkan ló máa ṣe, ó máa ṣe léèkí ní sùúrù fún gbogbo wọn. Tiẹ̀ dẹ̀ ti ń lọ, gbogbo àwọn tá a tún jọ ń jìjàǹgbara ẹ̀, lot of them ti ń lọ ń join àwọn olóṣèlú. Mo ní kò burú, kò sí wàhálà. Wọ́n wá ń bá mi, tí wọ́n bá ti fẹ́ gbé ìgbésẹ̀ kan, wá sọ fún mi gbogbo tó ń ṣe, wọ́n ń sọ. Mo ní kò sí ọ̀nà nínú nǹkan tẹ̀ ń ṣe yìí sẹ́ẹ̀. Mo ní foundation ẹ̀jẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ tó dáadáa. Mi ò mọ iye ọdún tẹ́ máa ṣe o, gbogbo tẹ́ bá ṣe máa dànù ni, kò ní ní ojútùú. Mi ò ṣépè fún yín o, torí ẹ̀jẹ̀ àwọn tó ti ta sílẹ̀, Sacrifices táwa ti ṣe, tí ẹ bá tó dáadáa láti sìn, gbogbo ohun tẹ́ bá gbélé lórí, ó máa wó ni, kò ní tò. Ẹ jẹ́ ká máa wò ó. Èmi á filẹ̀ o, torí gbogbo yín tí ń sọ, pàápàá àwọn Yorùbá tó wà ń bẹ̀, wọ́n ní kí n filẹ̀ torí Yorùbá náà gbé fún, Yorùbá ló máa ṣe. Mo ní mo mọ̀ pé Yorùbá náà gbé fún. Ìgbà tí wọ́n ti pa ọkọ mi, mo ti mọ gbogbo ẹ̀ pátá, gbogbo bí ìrìn àjò ṣe ń lọ ni mo ti mọ̀ pé òkè ó ní ìtumọ̀. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run, mo fẹ́ rí ìsàlẹ̀ kòkò ní tó ṣẹlẹ̀ gan-an tí aráàlú dìbò fọ́kọ mi tó jẹ́ pọ́n padà pa ni. Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, Ọlọ́run dẹ̀ fi gbogbo ẹ̀ hàn mí. Ìgbà yẹn ni mo mọ̀ pé ìta náà ti ń ṣe ìjọba ìlú yìí, kò kí ń ṣe inú bí. Ọlọ́run dẹ̀ fún mi lóore ọ̀fẹ́ láti mú àwọn náà tó ń ṣe ìjọba, tó ń pera wọn pé lẹ́yìn Ọlọ́run àwọn ló kàn lágbàáyé. Ìgbà tán ní nǹkan tí mo fẹ́ nìyẹn, mo ní tí mo fẹ́ nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe aṣọ yẹn hàn mí, mo dẹ̀ rí ìsàlẹ̀ kòkò nítòótọ́ àti lódodo. Mi ò sọ nǹkan kan. Mo ní mo ti mọ nǹkan tí mo fẹ́ mọ̀. Mo ní ìgbà tán ti ní kí n filẹ̀ wípé Yorùbá tán fi sí máa ṣe é, mo ní kò sí wàhálà, èmi lọ ń tèmi. Mo kúrò ńlùú, mo padà síbi tí mò ń gbé, mo wà ń bẹ̀. Ìgbà tó yá, ó pẹ́, mo ní à jẹ́ kí n tiẹ̀ wá wo ilé, at least gbogbo wọn ti ṣe gbogbo nǹkan tó ń ṣe. A dẹ̀ kí n fi bẹ́ẹ̀ gbọ́ ìròyìn nípa ilé tó bẹ̀, àfàwọn kọ̀ọ̀kan tán bá wá, tẹ́ bá dẹ̀ bí wọ́n, àwọn á ní gbogbo nǹkan lọ déédéé, nǹkan dáa. Mo ní ẹ make sure pé ó dáa o, torí ìyà àwọn tó tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ àti gbogbo nǹkan tí sacrifices táwa ṣe, ẹ make sure pé ó dáa o. Ìgbà tí mo kọ́ wálé, mo rí bí àwọn èèyàn wọ́n ń tọrọ káàkiri, wọ́n ń ṣe ogbẹ̀. Mo á ń wò pé àá, kí ló ń ṣẹlẹ̀? Mo ti sọ fún yín rí, ká má fọ ọ̀rọ̀ gùn. Mo bá decide pé kí n lè máa ṣeré nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tán láwọn máa ṣe, àfi kémi fúnra mi wọlé bẹ́ẹ̀ pé mo fẹ́ dìbò ni. But mo change system. Àwọn èèyàn, ó yẹ káwọn èèyàn ti mọ̀ pé kì í ṣe tòṣèlú ni mò ń ṣe, torí ìgbà tí mo débẹ̀, nǹkan tí mo ṣe, wọn ò tiẹ̀ tí announce pọ́n máa dìbò rárá. Èmi ti announce pé mo máa contest. Ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dàrú. Nígbà tí mo announce yẹn, mi ò dúró, mo wá bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri. Wọn ò tí ì sọ pọ́n lè campaign o, wọn ò tí ì náà ti lift anything o. Mi ò dá sí wọn, èmi ń ṣe tèmi ni, toró ní nǹkan tèmi ń wá. Èmi ò bá wọn ṣòṣèlú, ó ní nǹkan tí mo wá. Mo wá bẹ̀rẹ̀ sí rìnrìn àjò, torí mo mọ̀ pé Èkó encompass gbogbo àwọn tó kù káàkiri ìlú Nàìjíríà, even káàkiri àgbáyé gan sef. Mo wá ń lọ káàkiri gbogbo area tó wà ní Lagos State pátápátá. Mo dé àwọn ibì kan pàápàá tó jẹ́ pé wọ́n láwọn ò fojú kan òṣèlú rí ní ayé àwọn. Badagry ní o, gbogbo suburb everywhere, Ẹ̀pẹ́, everywhere, kò síbi tí mi ò dé. Àlímọ̀ṣọ́ local government ní ó tóbi jù lẹ́kọ̀ọ́. Tí n bá lọ sí Àlímọ̀ṣọ́ rárá rárá, mo rò pé mo para Àlímọ̀ṣọ́ tó over 35 times kí n lè cover gbogbo bẹ̀. Kò síbi tí mi ò dé, Ìkòròdú, Ẹ̀pẹ́, Badagry, everywhere. Mo para everywhere dáadáa ju ẹ̀ẹ̀kan lọ. Mo tún wá bá gbogbo àwọn ẹgbẹ́ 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 sọ̀rọ̀. Ìgbà ni mo mọ̀ pé kò sí ẹgbẹ́ tí ò sí. Ẹgbẹ́ aláta, eléwédú, onírú, oníyọ̀, ẹgbẹ́ pọ̀ oríṣiríṣi, ẹgbẹ́ àwọn tó ń tún fíríjì ṣe, ẹgbẹ́ àwọn oríṣiríṣi ẹgbẹ́ pátápátá. Mo bá mu, mo bá ń lọ káàkiri káàkiri láti wá mọ information tí mo fẹ́ mọ̀. So ìgbà tí máa lọ kiri, mo ti gather wípé ìyà ń jẹ àwọn èèyàn o. Ṣé nǹkan tí wọ́n sọ fún mi rọ́nà pa? Kí ló dé tán ṣe báyìí? Mo ti rí nǹkan tí màá rí. A contest. Bàtà ṣe tán, mo tún kúrò. Mo ṣe report jáde wípé gbogbo political parties yín, report yẹn wà tán bá wà lára lọ́dọ̀ àwọn press. Mo ní kò sí ẹyọ kan ní tó ní ideology, Kò sí nǹkan kan tẹ́ ń ṣe fún aráàlú. Ara yín lẹ̀ ń serve, ẹ̀ serve aráàlú. Ẹ jẹ́ kí ìbò àwọn èèyàn kó reflect. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, irọ́ ni, àbòsí ni. Kò dẹ́ ń ṣe nǹkan tẹ́ sọ pé máa ṣe leléyìí. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ìgbà tí mò ń lọ káàkiri, mò ń wò pé kí ló ń ṣẹlẹ̀, àwọn aráàlú, bóyá wọn ò mọ̀ pé ìyà ń jà wọ́n ní, kí ló dé tán ṣe ń ṣe báyìí? Gbogbo condition tí ọgbọ́n wà ń gbà yẹn kò dáa. Mo dẹ̀ ń ṣàlàyé fún wọn pé ó tún máa worse ju bí ó ṣe wà yìí lọ. Mo ní kí ló dé? Wọ́n dẹ̀ lay back, àwọn èèyàn ò care. So mo á wò pé òkè, ìgbà táwọn èèyàn ò ti care pé ìyà ń jẹ wọ́n, à kí ni nǹkan táwa fẹ́ sọ? Ká máa wò ni. Torí ìgbà ìbò yẹn, máa gbọ́ ẹ kò sówó, kò síbò. Mo máa ń béèrè lọ wọn pé gbogbo nǹkan tó ń fún yín, owó tó ń fún yín, ike gàrí kan, all those things, wípé how long lẹ fẹ́ fi jẹ́? Iṣẹ́ àwọn ọmọ yín kọ́, owó tí yín kọ́, pé ìyà tó wà ńlẹ̀ máa pọ̀ ju nǹkan tẹ́ ń ṣe yìí lọ. Gbọ̀ngbà tán dẹ̀ ṣe bẹ́ẹ̀ ń pé kò kàn wọ́n, à èmi náà ya tètè tẹ̀síwájú, mi ò sọ nǹkan kan. Lẹ́yìn ìbò yẹn, mo ránṣẹ́ sí President Buhari pé ìdí tó ṣe wọlé ni láti tún àtúnṣe ṣe àtúnṣe o. Tí o ò bá ṣe àtúnṣe, orúkọ ẹ máa wọ history as one of the worst president ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà nínú àwọn pépà tí mo sọ síbẹ̀ síta ní sí gbangba. Gbogbo nǹkan tí mo sọ wà ń bẹ̀ nípa ìmọ̀ràn míì tí mo sọ fún. Ìgbà tó yá, láìpẹ́, ó wá ọ̀nà ọkọ mi. Mo wá tún kọ, mo tún send ìwé sí, mo tún ránṣẹ́ sí pé o ṣe o, nǹkan tó ṣe, torí ìgbà tí ẹni tó jẹ́ Yorùbá gan wà ń bẹ̀, wọn kò tó bẹ́ẹ̀ láti ṣe nǹkan tó ṣe. Jonathan wà ń bẹ̀, kò tó bẹ́ẹ̀ láti ṣe nǹkan tó ṣe. Ìwọ ló rí ṣe, ṣùgbọ́n bó ṣe rí ṣe yìí náà, wá ṣe àtúnṣe. Àfi dandan ká padà sí sovereign conference láti restructure louis. A dẹ̀ máa béèrè béèrè àkọ́kọ́ yẹn: ṣé a fẹ́ wà pọ̀ ni àbá fẹ́ wà lọ́tọ̀ọ̀tọ̀? Mi ò yí ẹnu mi padà. Mi ò sọ pé nítorí ó fún ọkọ mi ní ọ̀nà, mi ò sọ bẹ́ẹ̀. Mo ní àtúnṣe yẹn láti wà. Tí ò bá sí àtúnṣe, mi ò mọyì ọdún tẹ fẹ́ gbé ka o, kò ní ṣeé ṣe. Mo sọ bẹ́ẹ̀ fún èmi kúrò ń bẹ̀ ń tèmi. Gbà tó yá, mo lọ, mo tún dé. Ṣé ń gbọ́ mi, sà?
Ń gbọ́ yín yékéyéké, loud and clear, properly.
Ẹ ṣé.
Gbogbo àgbáyé ń gbọ́ yékéyéké.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ìgbà tí mo lọ, ìgbà tí mo wá, wọ́n wá ń fi clip kan hàn mí, clip Ìgàngán. Mo rò pé mo gba ibẹ̀ dáadáa. Clip Ìgàngán ni mo wá ní, ah, kí ló ń ṣẹlẹ̀ ń bì báyìí? Ipe kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n ṣáà sọ ipe nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú nìyẹn, oríṣiríṣi nǹkan, pé àwọn Fúlàní pààyàn, àwọn kinní kan. Mo ní, "What? Kí ló ń ṣẹlẹ̀? Báwo ló?" Wọ́n ṣáà fún mi ní details. Wọ́n wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn pọ́n ní à máà ní ẹ ò gbọ́dọ̀ lọ síbẹ̀, ẹ ó ṣáà lọ kinní kan. Mo ṣáà ń wò ó pé ah, àwọn ọ̀dọ́ dẹ̀ pọ̀, èrò pọ̀, number two ló wà ń bẹ̀. Ah ah, mo wá ní òkè, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá ṣàlàyé fún mi. Ah, mo ní nǹkan tọ́lọ́run sọ fún mi rèé o, tí mo ní kán kọ sílẹ̀ o ní 1999 o, pé tó bá di ìgbà tó bá yá, àwọn ọ̀dọ́ màmá láwọn fẹ́ máa lọ́lé, pé ṣe gbọ́n nǹkan tí wọ́n ń sọ, wọ́n màná fẹ́ máa lọ́lé nì. Mo ló ti da. Mo ní ẹ jẹ́ ká máa monitor ẹ̀. So àkọ́kọ́, ìgbà tí kinní yẹn ń ṣẹlẹ̀, ìkọ́nú àwọn èèyàn jàǹkànjàǹkàn táwọn ṣe ń pè wọ́n alágbára, tẹ máa ń pè wọ́n lálágbára, Ọlọ́run ló jẹ́ alágbára, tó ṣàwánú ìlú kọ́nú àwọn èèyàn ńlá gan gidi gan, ló bá ránṣẹ́ sí mi, ló bá ní pé òun fẹ́ ká ríra, nítorí pé Ọ̀rọ̀ Yorùbá, òun rí i pé wọ́n ń ṣe ọ̀rọ̀ òmìnira Yorùbá. Ó ní àwọn tó wà ń bẹ̀, àwọn tó gbé dání, ó ní kò sí òótọ́ ń bẹ̀ o. Nǹkan tó ń ṣe gbé dání kọ́ ni àwọn ọmọ Yorùbá rò pọ́n ṣe gbé dání. Nítorí náà, kí èmi dìde, kí èmi wá lead ọmọ Yorùbá.
Is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.